Aláròye máa wí o.
Lẹ́yìn tí wọ́n lù ú lálùbami níbi ìjà, èyí lohun tí Portable sọ. Gbajúmọ̀ olórin ní Habeeb Okikiola, ẹni táwọn èèyàn mọ̀ sí Portable, ti sọ ohun tó fà á tó ṣe sá níbi tí òun àti alátakò rẹ̀ Ọ̀gbẹ́ni Charles Okocha jà lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 31 oṣù keje ọdún 2026 yìí. Ó ní kì í ṣe wípé òun déédé fi gbàgede náà sílẹ̀ sá lọ, ṣùgbọ́n nítorí tí alátakò òun, ìyẹn Okocha, sọ ìjà náà di ẹkẹ, ìyẹn ìjàkadì dípò ẹ̀ṣẹ́ kíkàn tó yẹ káwọn jọ jà lòun ṣe fibẹ̀ sílẹ̀. Nínú ọ̀rọ̀ tí Portable sọ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí ló ti nàka àbùkù sí Okocha, ìyẹn ọmọ Ibo tó bá jà, pé lóòótọ́ ló múra ìjà gidi sí òun, ṣùgbọ́n kì í ṣe ẹ̀ṣẹ́ ló ń bá òun jà, ìjàkadì ni. Ó ní, ẹ̀yin olólùfẹ́ mi gbogbo, ẹ wo ara mi bó ṣe bó yamayama, ẹ wo ojú àpá eyín níbẹ̀, bí ọmọ Ibo tí mò ń bá jà ṣe ń gé mi jẹ pẹ̀lú eyín rẹ̀, bẹ́ẹ̀ ló ń yín mi léèékánná pẹ̀lú. Ẹ̀ṣẹ́ ni wọ́n sọ wípé ká wá jà, ẹ̀kẹ́, ìjàkadì àti gídígbò ló ń bá mi jà. Bẹ́ẹ̀ ọwọ́ mi dùn dáadáa nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà náà, ṣe ni mo rọ̀jò ẹ̀ṣẹ́ lé lórí gidi. Òun pàápàá mọ̀ wípé nǹkan kan bàjẹ́ lára òun. Mo gbá a lẹ́sẹ̀ẹ́ ńlá, mo gbá a lẹ́sẹ̀ẹ́ abàmì, bẹ́ẹ̀ ni mo ju ìkúùkù fún un, ó bá a ní akínyẹmí ara, ó ké tóò, ó lọgun oró, ṣùgbọ́n kò pẹ́ ló ti agídí bọ ọ̀rọ̀ ọ̀hún. Ó bẹ̀rẹ̀ sí ní gbé mi ní ìpá, ó sọ ìjà náà di ẹkẹ, ó sọ ọ́ di gídígbò, ó sọ ọ́ di ìjàkadì. Ó tó ẹ̀ẹ̀mejì dáadáa tí Okocha gé mi jẹ lẹ́yìn, ṣebí ojú àpá náà ṣì wà níbẹ̀ báyìí, mi ò lè parọ́ mọ́ ọn. Kẹ́ ẹ sì máa wò ó, ṣáájú àkókò ìjà náà làwọn kan ti kìlọ̀ fún mi pé kí n ṣọ́ra pẹ̀lú rẹ̀, pé ó ń jẹ mólì, ìyẹn egbòogi olóró kan báyìí. Béèyàn bá jẹ mólì tán, ṣe ni tọ̀hún yóò fẹ́ẹ́ máa bugi jẹ àti ọ̀pẹ. Ó lérò pé igi ni mí lásìkò tá à ń jà lọ́wọ́ ló ṣe ń bù mí jẹ bẹ́ẹ̀ yẹn. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Portable àti alátakò rẹ̀ Ọ̀gbẹ́ni Okocha dojú ìjà kọ ara wọn ní Balmoral Convention Centre tó wà nílùú Victoria Island nípínlẹ̀ Èkó. Lásìkò tí wọ́n ń jà lọ́wọ́ ni Portable bá bínú kúrò níbi tí wọ́n ti ń jà, tí kò sì sẹ́ni kankan tó mọ ibi tó gbà lọ. Nígbà táwọn tó ń ṣètò ìdíje náà retí rẹ̀ títí tí wọn kò rí i ni wọ́n bá kéde pé alátakò rẹ̀ Ọ̀gbẹ́ni Okocha ló jáwé olúborí nínú ìjà yìí. Ṣùgbọ́n Portable ti jáde síta láti sọ ohun tó fà á tó ṣe kúrò níbi ìjà ọ̀hún. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo pé kí wọ́n má ṣe bínú sí òun fún ohun tóun ṣe. Ó ṣèlérí pé irú rẹ̀ kò ní wáyé mọ́ rárá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.